Olúwa mojúbà rẹ, ìbà o. Olúwa mojúbà rẹ, ológo dídán ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ, Olúwa mojúbà rẹ o, ìbà o. Olúwa mojúbà rẹ, Olúwa mojúbà rẹ o, ìbà o. Olúwa mojúbà rẹ, ológo dídán ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ, Olúwa mojúbà rẹ, Olúwa mojúbà rẹ, óyá mojúbà rẹ, mojúbà rẹ, mojúbà rẹ, mojúbà rẹ, bàbá mi mojúbà rẹ, Ọlọ́run mojúbà rẹ. Láàárọ̀ yìí, Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àtúnjúbà yín o, òṣùbà yín rèé o, òṣùbà yín rèé o, ìyìn yín rèé o, ògo yín rèé o, ọlá yín rèé o, ẹ̀yin ọba àwọn ọba àti olúwa àwọn olúwa, Ọlọ́run ayérayé, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí fi ọba sípò, ọba tí yọba nípò, ọba tí gbéni ga. Akínyìn ayérá ọ̀tún ayérá òsì, awípẹ́ ẹ ṣé o, awípẹ́ ẹ ṣé o, awípẹ́ ẹ ṣé o. Ọlọ́run ní òní ọjọ́ 5 oṣù kẹta, ògo ní forúkọ yín títí ayé la mọ̀ yìnyín tá a mọ̀ dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àkí gbogbo àwa dáàdì àti mọ́mì, arákùnrin àti arábìnrin nílé lóko àti lódò, a kí yín lórúkọ Jésù. A kú àkókò yìí, àkókò yìí yóò túra fún yín lórúkọ Jésù. Ẹ mọ̀ rí àánú gbà, májẹ̀mú àti ìpinnu èrò rere Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun la mú tọ̀ wá wá tí a rí nínú ìwé Exodus orí 1 ẹsẹ̀ 19, Exodus 1 verse 19. Ó kà báyìí wípé àwọn ìyá àgbà sì wí fún Fáráò pé nítorí tí àwọn ọmọbìnrin Hébérù kò rí bí àwọn ọmọbìnrin Íjíbítì, nítorí tí ara yá wọn, wọn a sì ti bí kí àwọn ìyá àgbà tó wọlé tọ̀ wọ́n. Ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tí àwọn ìyá àgbà sọ. Àwọn tí a pè ní ìyá àgbà nínú Bíbélì kò túmọ̀ sí àjẹ́ o. Àwọn agbẹ̀bí ni wọ́n ń pè bẹ́ẹ̀ nígbà kan nínú èdè ẹni tí Ọlọ́run lò láti wí pé kí wọ́n tú Bíbélì sí Yorùbá. Ní tí àwọn máa pe agbẹ̀bí nílùú wọn ní ìyá àgbà. Nítorí náà agbẹ̀bí ni wọ́n ń pè ní ìyá àgbà níbí. Ọ̀rọ̀ yìí wáyé nígbà tí Fáráò bẹ̀rẹ̀ sí ní àwọn ọmọ Ísírẹ́lì lára, tó sì sọ fún àwọn ìyá àgbà àwọn agbẹ̀bí yìí wípé tí wọ́n bá ti rí tí ọmọbìnrin Hébérù bá fẹ́ bímọ, kí wọ́n máa pa àwọn ọmọ wọn. Ṣùgbọ́n àwọn ìyá àgbà yìí bẹ̀rù Ọlọ́run. Nípa bí Ọlọ́run ti ẹnu wọn sọ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tó ga. Àsọtẹ́lẹ̀ tó ga ni pé wọ́n ní àwọn ọmọbìnrin Hébérù kò rí bí ọmọbìnrin Íjíbítì, nítorí tí ara yá wọn, wọn á ti máa bí kí àwọn agbẹ̀bí tó wọlé tọ̀ wọ́n. Ó jẹ́ àyájọ́ tẹ̀mí, ó jẹ́ ògèdè tẹ̀mí, ó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tẹ̀mí fún àwọn ọmọbìnrin Hébérù. Ní láì fi àkókò ṣòfò, kókó ọ̀rọ̀ náà tá a fi ń bá wa sọ̀rọ̀ lónìí, ó ní àwọn ọmọbìnrin Hébérù. Ẹ jẹ́ ká wò ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni irú àwọn tí à ń pè ní ọmọbìnrin Hébérù. Abala ìkejì, ó ní ìyàtọ̀ tó wà láàrin ọmọbìnrin Hébérù àti ọmọbìnrin Íjíbítì. Abala ìkẹta, ó ní ìjẹ́rìí àwọn agbẹ̀bí nípa ìṣe Ọlọ́run sí àwọn ọmọbìnrin Hébérù. Ní abala àkọ́kọ́, irú àwọn tí à ń pè ní ọmọbìnrin Hébérù. Tá a bá sọ pé ọmọbìnrin Hébérù, ó túmọ̀ sí àwọn onígbàgbọ́, àwọn ọmọbìnrin tó ti fi ayé wọn, tó ti fi fún Jésù, tó ṣe pé Jésù ló ń darí ayé wọn, kìí ṣe ẹran ara, kìí ṣe ìfẹ́ ara wọn, Jésù ló ń darí wọn nínú, lọ́kàn, jáde síta, nínú èrò, nínú ìwà, nínú ìṣe, nínú ìmúra, tó ṣe pé wọ́n ti yọ̀ǹda ayé wọn, wọ́n ti ta ayé wọn fún Jésù pátápátá. Ayò àwọn tó ti gbàgbọ́, wọ́n ti ronúpìwàdà, wọ́n ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, wọ́n ti kọ gbogbo ohun tí inú Ọlọ́run ò dùn sí sílẹ̀, wọ́n ti kọ gbogbo ẹ̀ṣẹ̀ àyọ̀dá sílẹ̀. Báyìí wọ́n ti wá ń fi ayé wọn fún Jésù tó bá ti máa darí ẹ̀, wọ́n sì gbẹ́kẹ̀lé. Àwọn yẹn tí ó ṣe pé ìgbàgbọ́ tí wọ́n ní yìí, ó wá mú kí wọ́n ya ara wọn sọ́tọ̀. Gbogbo ẹ̀yà ara wọn ni wọ́n yà sọ́tọ̀ bí ohun èlò òdodo fún Ọlọ́run pé àìmọ́ o, o lè nílò láti fẹ́ lo irun orí mi o, o nìyí o. Wọ́n mọ̀ọ́mọ̀ preserve ara wọn sílẹ̀ fún Ọlọ́run. Irú àwọn èèyàn yìí, àwọn oníwà mímọ́, oníwà bí Ọlọ́run, àwọn tí èsẹ́ Olúwa, àwọn la pè ní ọmọbìnrin Hébérù. Àwọn lọ́nà mìíràn, Àwọn tá a bí nípa ti ẹ̀mí Ọlọ́run, nígbà tí wọ́n gbọ́rọ̀ ìyìn rere, tí wọ́n ronúpìwàdà, tí wọ́n fi ayé wọn f'Olúwa, àwọn yẹn ni a pè ní ọmọbìnrin Hébérù. Ẹ gbọ́ ìyàtọ̀ tó wà láàrin abala kejì. Àwọn ìyàtọ̀ tó wà láàrin ọmọbìnrin Hébérù àti ọmọbìnrin Íjíbítì. Àkọ́kọ́, tá a bá sọ pé ọmọbìnrin Hébérù, ó túmọ̀ sí ọmọbìnrin tó gbàgbọ́. Tá a bá sọ pé ọmọbìnrin Íjíbítì, ó túmọ̀ sí ọmọbìnrin ayé aláìgbàgbọ́. Ẹ̀yin o, ọmọbìnrin Hébérù, mo ti ṣe sọ fún wa ní abala àkọ́kọ́, ó ní àwọn ọmọbìnrin oníwà mímọ́, ọmọbìnrin oníwà bí Ọlọ́run, ọmọbìnrin tó ṣe pé ẹ̀mí mímọ́ ló ń darí, tó ń tọ́ ayé rẹ̀. Àwọn ọmọbìnrin tá a bí nípa ti ẹ̀mí fún Ọlọ́run, àwọn ni ọmọbìnrin Hébérù. Ṣùgbọ́n ọmọbìnrin Íjíbítì, wọ́n jẹ́ ọmọ àwọn ọmọ ayé, ẹlẹ́ṣẹ̀, ẹni tí ó gbàgbọ́, ẹni tí ń gbégbé ayé bó ti wù ú. Wọ́n jẹ́ àtúnlé àwọn ọmọbìnrin Íjíbítì, a tún lè pè wọ́n ní ajá, oníṣekúṣe, aláìlójútì, aláìnítìjú. Àwọn la pè ní ọmọbìnrin Íjíbítì, àwọn ọmọbìnrin oníṣekúṣe, àwọn ọmọbìnrin tí ń fi aṣẹ́wó ṣiṣẹ́, àwọn ọmọbìnrin tí wọ́n ti bára wọn jẹ́, àwọn ọmọbìnrin tí wọ́n ya nǹkan wàlàwàlà sí ara wọn, àwọn ọmọbìnrin tí ń lẹ ìpéǹpéjú. Ọmọbìnrin Íjíbítì ni wọ́n. Ìyàtọ̀ tó pọ̀ ló ń bẹ níbẹ̀. Ọmọbìnrin Hébérù jẹ́ irú ọmọ Ọlọ́run, nígbà tí ọmọbìnrin Íjíbítì tó ń ti di sọ ara rẹ̀ di ẹrú èṣù, ẹrú ẹ̀ṣẹ̀ àti ẹrú ẹ̀mí ara. Ó ti dára fún yín o. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìjẹ́rìí àwọn agbẹ̀bí nípa ìṣesí Ọlọ́run sí àwọn ọmọbìnrin Hébérù. Ẹ gbọ́, ó ní àwọn ìyá àgbà wí fún Fáráò pé nítorí tí àwọn ọmọbìnrin Hébérù kò rí bí àwọn ọmọbìnrin Íjíbítì. Ẹ gbọ́, ó ní pé ìyàtọ̀ ń bẹ láàrin oní ọmọbìnrin àtọkùnrin àtobìnrin tó gbàgbọ́ àtẹni tí ó gbàgbọ́. Àwọn tí ó gbàgbọ́ máa ń gbéra wọn lugi, àwọn tí ó gbàgbọ́ máa ń ṣe wàhálà, àwọn tí ó gbàgbọ́ ọkàn wọn ìbalẹ̀, wọn èláyọ̀, wọn è ní àtúbọ̀tán tó dára. Ṣùgbọ́n àwọn tó bá gbàgbọ́, àwọn tó fi ayé wọn f'Olúwa, pàápàá àwọn ọmọbìnrin, Ọlọ́run máa fún wọn ní okun àtagbára láti rú àti láti sọ. Ẹ gbọ́ bó ti wí, ó ní nítorí àwọn ọmọbìnrin Hébérù kò rí bí ọmọbìnrin Íjíbítì. Ọmọbìnrin Íjíbítì wọ́n máa rọbí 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 rọbí. Ṣùgbọ́n ọmọbìnrin Hébérù, torí pé Ọlọ́run ti wà pẹ̀lú wọn, ipá Ọlọ́run ti dàpọ̀ mọ́ wọn, agbára Ọlọ́run ti dàpọ̀ mọ́ wọn. Ó ní nítorí ara máa yá wọn, ara máa yá wọn. Wọ́n jẹ́rìí rẹ̀. Àwọn agbẹ̀bí jẹ́rìí wípé ara máa yá wọn. Yẹn ni pé Ọlọ́run ó ti ní májẹ̀mú tí Ọlọ́run fi máa ń bá irú ọmọbìnrin Hébérù àtàwọn tó bá gbàgbọ́ ṣiṣẹ́. Májẹ̀mú yẹn ni ó ní ara yá wọn, wọ́n ti máa bímọ. Kágbẹ̀bí ó tó wọlé gan, wọn ó ti bímọ. Hallelujah. Kó tó wọlé wọn ó ti bí, torí wípé ó ti ní májẹ̀mú tí Ọlọ́run fi ń bá irú àwọn ọmọbìnrin Hébérù jẹ́rìí. Èyí ni ẹ̀rí tán ìyá àgbà jẹ́ pé ọmọ bá nú ìrírí wa o, ọmọbìnrin Hébérù yìí wọ́n yàtọ̀ sí ọmọbìnrin Íjíbítì o. Tí ọmọbìnrin Íjíbítì bá fẹ́ bímọ, wàhálà ní gbogbo ìlú ní omi tìtìtì, àtèdè elédè àtèdè wọn wọ́n máa sọ omi ò dákú. Ṣùgbọ́n tọmọbìnrin Hébérù yìí kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ìyàtọ̀ ń bẹ láàrin wọn. Ẹ̀rí tí àwọn ìyá àgbà jẹ́ nìyí. Mo gbàdúrà ẹ̀yin náà ó lẹ́rìí, mo sì tún jẹ́rìí nípa yín lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù, mo ń gbàdúrà fún yín bí ẹ ti gbọ́rọ̀ yìí lórúkọ Jésù Olùgbàlà. Oore ọ̀fẹ́ láti di irú ọmọbìnrin Hébérù lórúkọ Jésù, ó yẹ gbà á. Bí Olúwa ti fún yín ní àǹfààní láti gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run láti di ọmọbìnrin Hébérù, oore ọ̀fẹ́ ńlá lórúkọ Jésù kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí fi oore ọ̀fẹ́ rẹ̀ bá yín ṣe. Bí ẹ ti ń ronú pé wàdà tẹ́ ń bá ayé yín fún, tẹ́ sì gbẹ́kẹ̀lé, tẹ́yin pinnu wípé ẹ̀yin náà di ọ̀kan lára ọmọbìnrin Hébérù lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọwọ́ rere Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé yín, kó di ayé yín mú, kọ́lọ́run kó ṣe ọ̀nà yín ní rere, kí ọ̀nà yín kó là, kẹ́ bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.